Mùsùlùmí nìkan láàní ṣòfò. Gbogbo ẹni bá ti ṣe nǹkan mi lẹ́yìn Islam lẹ́dùnkí á máa mọ̀ pé yóò ṣe òfò. Kò jù bẹ́ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀, tó o bá mọ̀ pé bí lo wà dúró, àwọn ọ̀bẹ tó bá jẹ́ òun yẹn lọ fẹ́ lọ, bye bye, nobody is begging you. Ó wù ẹ́ láti ṣòfò nínú àwọn tó hell with you àtòfò tó o fẹ́ ṣe. Dúró tó o bá fẹ́ dúró, kájọ máa gbádùn.
Bàbá ọmọ Ayílára sọ̀rọ̀ ń jọ́ sí gbogbo yín fẹ́ larí mọ́lẹ̀ lórí kínni? Wọ́n sọ̀rọ̀ tẹ̀rítẹ̀rí, ẹ sì tún fẹ́ larí mọ́lẹ̀. Kí ló ń ṣe yín? Bó bá ń bẹ nínú ìwé tiyín, ẹ̀yin náà ẹ sì gbé jáde. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ òsà sọ̀rọ̀ fẹ́ẹ́nu àbá wálé torí tiyín ká má sọ̀rọ̀ Olúwa mọ́ ni. Báìsàn ò bá kọlù yàn, kò yẹ kó máa bínú torí ọ̀rọ̀ náà. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ ò sọ lásán, wọ́n jẹ́ ó yé yín pé tí Islam wí ló jẹ́ ohun tí Kùránì sọ ni. Ẹ lọ wo Suratul Maida àyà 72. Bẹ́yìn ò bá ṣàgbàgbọ́ nù Kùránì, àwa tá a gbàgbọ́ ń bẹ̀ ó ṣàkà. Bá a bá wá ń kà á tó bá ta bá yín, ẹ ò sì fi sosùn kẹ́ ẹ fi kíra. Bó bá ń bẹ nínú odù tiyín náà, kà á fáyé kó gbọ́. Ẹjẹ́ gbọ́n tí ń bẹ nínú ìwé ti Jàpá tìrókò ọkọ yẹn níbo. Bẹ́ẹ̀ sì wo Suratul Imran àyà 19, ó tún ṣàlàyé ẹ̀. Ẹ jẹ́ jẹ́ kára yín ó balẹ̀, ìranù lẹ́ ń ṣe lásán. Ẹ sọ bí Ògún ti lẹ́yìn tí ò bá bọ̀ òun iná ní lọ, àbí bí Ifá ti lẹ́yìn tí ò bá sìn òun yóò jìyà. Sẹ́yìn wọ̀nyí tẹ́ ẹ tiẹ̀ ń bọ̀gún tẹ́ ń sìn sà, ṣẹ́ ẹ lẹ́rìí ẹ̀ nínú odù Ifá yín bí? Ibi Ifá ti ní ẹ bọ òun, ẹjẹ́ á gbọ́. Ẹ sọ bí Ṣàngó fúnra rẹ̀ gan ti bọ̀ ọ̀sà. Ẹ̀sìn tó dúró tọ́lẹ̀sìn Ìsìláàmù, ẹ ó kàn wulẹ̀ kékú. Gbogbo ẹlẹ́sìn kẹsìn tó bá fẹ́ bá wa figagbága, ẹ jẹ́ ṣọ́ra. Ẹ̀sìn tó lópò tó dúró tọ́ ni tiwa, kì í ṣàmúlùmọ́là. Béèyàn ò bá máa gba abẹ́rẹ́ sọ́pọlọ lọ́wọ́, èmi ò rí ní tó fẹ́ fàbínú. Ṣé ẹ ti kà nínú Kùránì ẹ ò bá ní? Èyí ti jẹ́ tẹ́ ò bá jọba jà nígbà tẹ́sìn yín gbà kẹ́ ẹ máa fi yàn rúbọ tíjọba ò gbà. Ó yẹ kẹ́ ẹ bínú ni wípé orí èèyàn ní ẹ máa ń bẹ́ sídìí Ògún, dandan ẹ̀yin gbọ́dọ̀ máa bẹ́rí. Gbogbo ọlọ́pọlọ dídọ̀tí bí ẹ rẹ̀, kí lẹ̀ ń wò nígbà tí bàbá wọ ní ìfẹ́ láwọn òṣòro mọ́ lọ́sàn-án? Ẹ dákun, òfò wo ló tọ́ kí èèyàn fi gbogbo ìgbésí ayé rẹ̀ ṣiṣẹ́ tí ó fi wọná? Ó wá dá lákejì tán, wọ́n ní ó máa ń lọ sínú náà gbére. Ṣépè lẹ́pè ni kì í ṣépè rárá. Definition òfò kan ò kọjá èèyàn. Bó o látún ṣe fẹ́ ṣàlàyé tí ń jòfò fún yín ná? Ẹni wọ́n bí ń bí èèyàn tó ń bòkúta tó ń bọgi, àbẹ́ni tí ń pọmọnìyàn lọ́lọ́run rẹ̀, kí lẹ tún fẹ́ ká pè lófò? Akéwì tí o máa rí pé lèmi ń jẹ́ ẹ̀ṣọ́ ọmọ adì lẹ́dẹ̀jà.